Wò arákùnrin, ọ̀rọ̀ mi lónìí ó dàbí pé kàn sọ́dọ̀ ọkùnrin. Mo mú ọ̀rọ̀ ìyànjú yìí wá fún ẹni. Ṣé baálé, ṣebí baálé ilé ni ẹ́? Tó bá jẹ́ baálé ilé, responsibility ẹ gẹ́gẹ́ bí baálé ilé, ṣé ò ń ṣe? O kò ń ṣe pé ó dìgbà tí ìyàwó ẹ bá ẹ̀ṣẹ̀ ń tọ́ka àwọn ohun tó yẹ kó ṣe fún ẹ kó tó mọ̀ pé ó yẹ kó ṣe. Ìyẹn lọ bẹ́, ìyẹn ẹ̀kan èjì, àbó ò tiẹ̀ ṣe rárá. O wá kó gbogbo responsibilities ẹ, o kó lé ìyàwó ẹ lórí, o sì fẹ́ máa, o dẹ̀ tó wá ń dúró òǹgapá gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ó tí o ẹnu ò lè ṣe é. O gbọ́dọ̀ dúró bí ọkọ pé yes, òun ṣe ẹ̀tọ́ ẹ, òun ṣe responsibilities ẹ, o ti mọ̀ nínú ilé, olúkálukú ló mọ responsibilities ẹ, ṣùgbọ́n kò wá dúró bẹ́ẹ̀. Tí ò bá ṣiṣẹ́, ìyẹn yàtọ̀. Ẹ̀yin méjèèjì àtijọ́ àárín yẹn àtijọ́ yé yín. Ìyẹn kọ́ ni mò ń sọ pé òun ṣiṣẹ́, òun gba owó oṣù. Jọ̀ọ́ o, níbo ló ń da owó tiẹ̀ sí? Ah, wò ó, tẹ bá jọ fọwọ́sowọ́pọ̀, òun mà ló dà tí frustration á fi dínkù. Ṣùgbọ́n tó bá ń kó owó tiẹ̀, tó mọ ibi tó ń kó sí, tó ṣe responsibilities, tó gbọ́ bùkátà lórí ìyàwó àti ọmọ, wò ó, tọmọ bá ti wá dà yín pọ̀, tó da gbogbo ẹ̀ lé lórí, tàbí tó gbọ́ bùkátà lórí ilé gẹ́gẹ́ bí ọkọ tí Bíbélì sọ wípé kó kọ́kọ́ jẹ́ olórí aya, kì í ṣe lẹ́nu o. O gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ ẹ gẹ́gẹ́ bí ọkọ. Ìyẹn ni, má jẹ́ kí frustration pọ̀ jù lórí ìyàwó rẹ. Ire o.